1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 20,000. Láti aago 8 tí mo ti lọ tò sí báǹkì. Ah! Ogun máa jà nù ìlú yìí. Mo kó gbogbo owó tí mo ní nílé, mo kó lọ sí báǹkì pé mo fẹ́ gba owó tuntun. Láti 5 days, gbogbo owó tá a fi ń ṣiṣẹ́, àtowó àjọ tá a gbà, àtowó olówó tí mo gbà tó jẹ́ pé old money tí mo ní òkè o, ká kó lọ sí báǹkì ká gba owó tuntun jáde. Láti aago 8 tí mo ti lọ tò sí báǹkì, 20,000 ni mo rí gbà. Ah, mo ti wọ́ọ̀nù wọn ná láwọn gbọ̀n báǹkì mi. Mo ń lo báǹkì márùn-ún, ibì kan ṣoṣo ni mo dé tí mo ti rí gbà. Gbogbo báǹkì mi pátápátá, wọn ò kówó síbẹ̀. Ẹnu ìkànnà kówó sí. Oyin kọ́ níbo lórúkọ báǹkì tí mo ti gbowó yìí? Mo ti gbàgbé. Ecobank nìkan mo ti rí 20,000 gbà. Ogun máa jánu lù yìí tá a bá continue báyìí. Owó olówó tí mo lọ kó sí báǹkì, tó lówó máa bẹ̀rẹ̀ sí ní máa sìn mí lówó, tó máa fẹ́ gba owó wọn. Ẹlòmíì lòun ti gba transfer, cash tí mo gbà lọ́wọ́ ni òun fẹ́ gbà. Wàhálà máa ṣẹlẹ̀, wàhálà ó máa ṣẹlẹ̀ nínú ìlú yìí tí wọn bá tètè kán wá nǹkan ṣe sí èyí tó ń ṣẹlẹ̀ yìí. Ah, ebi gidi náà fẹ́ dápa wá yìí o. Tí wọn bá tètè dẹ́kun nǹkan tó ń ṣẹlẹ̀, wàhálà gidi máa ṣẹlẹ̀.